Jẹ́ ojú mi right away. Ẹ jẹ́ kó ní kálukú make sure pé omi kan yọ lójú ẹ jọ ò ní ṣòfò. Kàn try kómi kan jábọ́ lójú ẹ. Omijé ojú mi ti wà nù bí mo ti mọ mọ́mí ti pẹ́, ìrẹ̀lẹ̀ ti pọ̀ jù. Yahoo làwọn náà, ìrẹ̀lẹ̀ wọn ti pọ̀ jù. Mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀ bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ ń gbà yẹn ni. Tó o bá ní tó ń ṣe nínú ilé ìjọ bọ́ta, ẹ jọ wọ́n di sẹ̀lẹ́bù o. Wọ́n ti ń kọrin látàyè fọ́, wọ́n ti kọrin tí wọ́n ti fẹ́ pin. Ọ Bùnmi omijé ojú mi, celebrity ló wà nù ilé ṣẹ́wó yẹn dà báyìí wọ bí náà. Wòlíì, wòlíì, ẹ sọ ọlá mò ń bọ̀, ò lè kánjú mọ́. Wòlíì, ṣe é rí i pé wòlíì, àwọn olórin kan wà tó yẹ pé social media náà fi trend? Nígbà tá a ti wà kékeré la ti ń gbọ́ omijé ojú mi, wọ́n ń kọ orin ọlá mi ní parọ́ fún ẹ. Kò sí wàhálà.